A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ àti àánú èyí tí èmi àti ẹ̀yin tí ẹ̀ ń wò mí tún rí gbà lọ́wọ́ Ọlọ́run láti wà láyé, láti wà láàyè. Kì í ṣe nípa ipá tàbí agbára ẹnì kankan. Àánú ńlá òun náà ni a rí gbà. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwa tí a ti subscribe sí YouTube channel yìí. I really appreciate all of you. Thanks so much for supporting us. And those of you that are yet to subscribe, please subscribe to the channel. By doing that, you are encouraging us. By doing that, you are giving us a support to continue to do more. Oh, the reason behind this vision is because of what our society has turned to. And tá bá wò dáadáa, we need to start discussing parenting. A lot is happening. Àwọn nǹkan kan ti ṣẹlẹ̀, àwọn ọ̀nà tí àwọn òbí wa fi tọ́ wa, àwọn nǹkan tí ojú àwọn èèyàn ò ṣí sí. Gbogbo ohun tí ìlú dà lénìí, it's because of lack of good training, lack of knowledge. Àwọn tó yẹ káwọn abiyamọ mọ̀, they don't know it. And that's why this thing is really affecting the society. And that's why you need to support us in one way or the other. Everyone must start hearing this. We must start educating ourselves about parenting because we really need it in our society. A lot is happening, and that's why God has laid it in my heart. This is a dream I have had for long. It's not because I just have the vision today. It's a dream. It has been burning inside me for long to start doing something. Because tí mo bá rí àwọn ọ̀nà tí àwọn èèyàn fi ń tọ́ ọmọ, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ àti nǹkan tèmi gan ti là kọjá personally, nǹkan tí àwọn tó yí mi ká là kọjá, nǹkan tí mò ń gbọ́ lọ́tùn, tí mò ń gbọ́ lósì, ó máa ń jẹ́ kí ọkàn mi gbọgbẹ́ for something like this, to start doing something like this for people so that people can learn and actually know that things are happening. Things are happening. I have a lot to tell us on this Abiyamo Tòótọ́ TV. And if you are truly a good mother, a good father, please send it to some people. Tell people about it. Let them start learning the way to do things in their home. Èṣù ti target family, and things are getting, I wouldn't say worse. Things are not getting better in our society. So please and please, let's subscribe to this YouTube channel, Abiyamo Tòótọ́ TV, and try and tell somebody about it. Mo dẹ̀ gbàgbọ́ wípé by the time tá a bá bẹ̀rẹ̀ sí ní ṣe léyìí, I believe all these things we are hearing here and there about our children, about our society, it will reduce. Ó máa reduce, ó máa wá sílẹ̀. Last ní ìta, the last message wa tá a ṣe last episode wa, a sọ̀rọ̀ nípa ìfipábánilòpọ̀. Ìdí tí mo ṣe wá sí ìdí ìfipábánilòpọ̀ ni wípé nítorí pé ó jẹ́ nǹkan tó ń ṣẹlẹ̀ ní àkókò yìí. I have a lot tí mo fẹ́ sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, but I have to divert. It's part of the vision, but I have to divert to this rape of a thing. Mo sọ fún wa nínú ìta sọ tẹ́lẹ̀ yẹn pé kíní yìí ti ń ṣẹlẹ̀ láti ọjọ́ tó ti pẹ́. Àwọn èèyàn sọ̀rọ̀ ni. I have my own personal experience. A lot of people, tí ẹ bá pe obìnrin jọ, you see people, 85% of them experience it in one way or the other. And that is why we need to start speaking out. I told you that a lot of people don't say it out. Ẹ lọ bí àwọn ìyá ìyá. Even I try to investigate our mothers. When I talk to some of them, they at least they have one or two things to tell me about this rape of a thing. My dear brother and sister, we need to start educating ourselves. And today I would just like to talk about the way out, ọ̀nà àbáyọ, in my own little knowledge, in my own little way of understanding it. I think that way out, tá a bá tiẹ̀ tí lè eradicate ẹ̀ pátápátá, we can reduce it. Ẹ mọ reason tí kinní yìí ṣe ń pọ̀ sí, because those that are doing it, they are not giving them the real punishment they really needed. Ọ̀pọ̀lọpọ̀ tó ń ṣe náà, mo fẹ́ ká mọ àṣírí kan nínú ọ̀pọ̀lọpọ̀ tó ń ṣe, wọ́n fi lo ọ̀pọ̀lọpọ̀ náà ni. Ẹlòmíì bára ẹ̀ níbẹ̀ nítorí pé nǹkan tí wọ́n introduce sí ni. Ẹlòmíì nípa ẹgbẹ́ ni. Ẹlòmíì nítorí ẹ̀mí búburú kan ló bà lé. Wọn ò dẹ̀ rẹ́ni bá wọn wí, àwọn òbí wọn go caution wọn, wọn ò take note of àwọn ọmọ wọn, wọn ò mọ nǹkan tó ń lọ ní life àwọn ọmọ wọn láti jẹ́ kí wọ́n lè fún wọn ní correction concerning what they are doing.
We need to start educating ourselves about it. Education is one of the way out of this rape of a thing. We need to create awareness for people, parents, guidance. I want us to know that this is real. This is happening. It's happening to 6 month baby. It's happening to 3 month baby. It's happening to 2 years. Ó ń ṣẹlẹ̀ sí ọmọ ọdún 4, ọmọ ọdún 6. Ó ń ṣẹlẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Tẹ́ bá gbọ́ last message wa, mo sọ àwọn ìrírí tí àwọn èèyàn sọ fún mi. Àwọn ọmọ ọdún 2 tó ti ń fi ọwọ́ rò wọ́n nídìí. Àwọn ọmọ ọdún 6 tí jẹ́ pé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní experience kínní. Nǹkan tí mo dẹ̀ fẹ́ ká mọ̀ ni wípé ó ń damage, ó ń destroy ọjọ́ ọ̀la àwọn ọmọ wọ̀nyí, because ohun tí wọ́n ti introduce sí wọn at their earlier age in life, it's going to destroy some of their system. I'm not in that field. When you go into people that are in that field, they will tell you psychologically this thing has a lot of problems tó ń cause sí ara gbogbo àwọn tó bá jẹ́ victim of rape, be it a man or a woman. Kò sí ibi tí rape kò sí, bó ṣe wà lọ́dọ̀ ọkùnrin ló wà lọ́dọ̀ obìnrin, ṣùgbọ́n tó obìnrin pọ̀ ju ti ọkùnrin lọ. Mo fẹ́ ká mọ̀ pé ó ń ṣẹlẹ̀ síbi méjèèjì. But this is the time we need to start telling our parents, guidance, speak, educate your child about it. Let them expose them to the things they need to know. Ayé ìgbà táwa ń dàgbà, I remember my mother would not like you to talk about breast. And that's why when we express one of two things, we don't have the boldness to go and meet them. Because when you talk about breast, they will shut your mouth up as if you are a bad child. When you talk about a man private part before them, they will shut you up because they will see you as they see it as if they are exposing you to a wrong thing, which is so, so wrong. It's not exposing them to a wrong thing. These are the things they need to know. You need to create awareness for your child. At the same time, create awareness fún àwọn abiyamọ, àwọn alágbàtọ́ àkókò yìí wípé this thing is real. Let your child know about their private part. Let your child know the area the stranger can touch, uncle can touch. Introduce them. Let them know things about themselves. Stop destroying their confidence. Stop telling them to shut up. Let them speak. Mo dẹ̀ fẹ́ ká tún mọ̀ wípé àwọn tó ń ṣe kínní, there are people that are closer, though there are some that are far away, but the percentage of the closer people that are raping these people are people that are closer to us, closer to you parents, uncles, people, sisters, daddies, that you don't even think they can do it. But when you educate your child in time, you will be able to speak up. Let your child speak. Stop shutting their mouth. Stop killing their confidence. You have damaged, you have destroyed a lot of child confidence, destroyed their self-esteem in the name of telling them to shut their mouth up. Please, we need to start knowing all these things as a parent. We need to be vigilant about who and who is around our child. We need to be vigilant about those around them. I have another story I'm going to tell you today. It's not only rape of a thing. A lot is happening. This pornography of a thing, this lesbianism, this gay, they introduce it to some of these child at their tender age. I have a particular girl with me in Nigeria we have a particular, as in 5 years old girl living with us. And we have a girl tó kàn gbọ́dọ̀ wá bí ta tán tí wọ́n parent yà assist pé torí bí nǹkan ṣe rí. Ẹ dẹ́ mọ̀ wípé wọ́n ti introduce ọmọbìnrin tí mò ń sọ yìí sí lesbianism nígbà tó wà ní JSS 3 ní ìlú Ìbàdàn. Nígbà táwa wá mú sọ́dọ̀, a kàn rí wípé láàárín àwọn ẹgbẹ́ ẹ̀, àwọn ọmọ tó máa ń bá ṣeré, I was even the one that discovered it, pé àwọn ọmọ tó máa ń bá ṣeré, ó like this particular girl. Má kàn rí pé wọ́n máa fi aṣọ bora. Mo ti study wọn láàárín ọjọ́ méjì mẹ́ta. Bí mo ṣe pe ọmọ kékeré yẹn nìyẹn pé wá, why tẹ́ ń daṣọ bora? Obìnrin sóbìnrin yẹn ní believe pé nǹkan kan ṣẹlẹ̀. But my spirit God said, this lady, there's something behind this thing. Mo bá pe ọmọ yẹn, lọ́mọ yẹn bá sọ, ó dẹ̀ jẹ́ ọmọ náà tó yẹ pé wọ́n ti sọ one or two things fún, but òun ò kà á sí nítorí pé ó jẹ́ bí àǹtí kan jọ ń ṣeré. A sọ pé òun like ẹ̀ ní o, kó má sọ fún anybody. Á dẹ̀ máa fọwọ́ bá ọmọ ọdún 6, ọmọ bíi 10 years nígbà yẹn, bíi 12 years lọ́mọ yẹn, á máa fi ọwọ́ kan ojú ara ọmọ ọdún 6. Nígbà táṣìírí yẹn tú ni mo pe, nígbà tó ọmọ kékeré yẹn sọ̀rọ̀ jáde pé nǹkan báyìí báyìí ni lágbájá yẹn ṣe fún òun, ni mo bá pe òun pẹ̀lú gbogbo ìfàmọ́ra tá a fún ṣá, ó jẹ́wọ́ síta, ó jẹ́ ká mọ ẹni tó senior tó introduce ẹ̀ sí ní school. A lot is happening. Àwọn kéékèèké àti tender age náà dẹ̀ tí wọ́n introduce àwọn ọmọ ẹ̀ sí ìkíní yìí, and they will tell them not to tell you. They will tell them not to tell their parents, because you parents think Give your parents the right education about their body, about their private part, things they need to know. Please, parents, let us wake up. Things are happening in our time. Things are happening in our time because kíní yìí ń destroy àwọn ọmọ lọ́jọ́ iwájú. It leads them to bad habits. By the time wọ́n bá ti dẹni tí wọ́n ń fipá bá lò pọ̀, tí wọ́n tán dẹ̀ sọ síta, tí wọ́n ti dẹni tí ẹni tí wọ́n ti introduce lesbianism, you see them in other habits. They will begin to hide their shame. They don't want to tell you parents, and they go into other things that you see them suddenly they become something else you have never thought they will become in their life. Go into smoking, go into disobedience, and other stuff that you don't like as a parent. Please, ma and sir, start educating your children. Let there be awareness. Don't trust anybody around them. Take note of people, of friends around them, and correct them in time. Help them to even deal with their weaknesses. Àwọn ibi tẹ́ ẹ mọ̀ wípé bóyá ó fẹ́ kó instead of kó faṣọ bóra, kó faṣọ bóra, ẹ jẹ́ ká correct wọn. Àwọn nǹkan tí wọ́n bá ń ṣe tí ò dáa, let's correct them in love. Not this shouting. Correcting your children is not by shouting, by nagging at them. There are ways to do all this. We are going to get to that stage. But today I just want us to know that we need to create awareness for this rape because it's happening and it's real. Let's stop all this backbiting, all what we are saying about victim. Eh? Because instead of kí ká sọ òtítọ́ ọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ wa à ń fi à ń torí kó dàbẹ́ ni pé ọ̀pọ̀lọpọ̀ tí ó tó ní ìwà àbàjẹ́ ìgan lọ́wọ́ gan wọ́n pọ̀, and that's why they don't want to face the facts. We need to help our society, and that's why this pornographic, ibi tó ti ń bẹ̀rẹ̀ náà, tí gbogbo ẹ̀ ti bẹ̀rẹ̀ náà rèé, lesbianism, gay, everything is becoming more day by day. But it's high time we talk. That people with different experiences. I have a lot of people that call me. I have my own experience as well. I have people that what they said, you will be surprised at how this thing has ended their life because of this bad experience in their life. Please, parents, guidance, àwa alágbàtọ́, àwa òbí, ẹ jẹ́ ká ṣe àmójútó àwọn ọmọ wa. Rape is real, and it's high time we start educating ourselves. It's high time we start telling people around us, don't trust the neighbor that live near to your house. Don't entrust your child on them that they cannot do anything. Tell your baby girl about herself. Tell your baby boy about himself. Train them the right way. Ẹ gbin ọ̀rọ̀ Ọlọ́run, be it Muslim or Christian. Kò sí èyí tó support irú ìwà bàjẹ́ báyìí. Put the words of God in them. Pray for them as well. Use prayer to support them. When we do our part, we still need to pray for God to guide them so that wọn ò ní bọ́ sọ́wọ́ àwọn ènìyàn búburú yìí. Ọlọ́run á ràn wá lọ́wọ́. We are still going to say more about rape, but I'm going to end this part two now. But later we are still going to come up with different topic about it. But I still want some other things tí mo fẹ́ ká treat nínú rape. I have to mix it up in this eléyìí tá à ń ṣe because of some of my friends that don't understand my language. So I have to mix it up. So we have a lot to discuss about parenting, and I pray that Lord will help us in the mind. A ò ní jẹ̀bi lórí ọmọ o. A ò ní jẹ̀bi o. Look at what society has turned to because of lack of good training. Àwọn ìyá wa máa ń rò pé àwọn ń tọ́mọ, àwọn nǹkan kan wà tó ti ṣe bí àṣìṣe, but tí wọ́n ò fi ṣèkà nítorí pé wọn ò mọ̀ ṣáìdá ni. Bọ́n ṣe tọ́ àwọn náà nìyẹn. But those things are wrong. But it's high time we started putting things in order and put ourselves too in order. Àkáwa náà ká jẹ́ ìyá tó jẹ́ pé ọmọ lè wo àwòkọ́ṣe ẹ̀, àwọn ìwà, àwọn ìṣe, báwa náà ṣe ń múra, àwọn nǹkan tá à ń ṣe nínú ilé náà ó ṣe pàtàkì lójú àwọn ọmọ yìí. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Till I come your way lórí ètò Abiyamọ Tòótọ́ TV next week. Please try and share, try and like too, and try and tell somebody about it. It's all about parenting. It's all about our society. It's all about our homes affair. Things must change, and we must have a good society by God's grace. Tó bá máa fi di ọ̀sẹ̀ tó ń bọ̀ tá a bá máa ṣe no one, there is a particular topic I want us to treat, and I promise you, you are going to enjoy it. My name remains the same, Wunmi Akindele Jẹ́jẹ́lọ́lá.
Bye.